Nítorí ọ̀kan nínú wọn tó kú lójijì, àwọn akẹ́kọ̀ọ́ FUTA fẹ̀hónú hàn. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìmọ̀ ẹ̀rọ tó wà lákùrẹ́, FUTA, ni wọ́n ti fẹ̀hónú hàn tako ìwà kòkànmí tí wọ́n ní àwọn aláṣẹ àti àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n gbà láti máa tọ́jú àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn aláṣẹ iléèwé ọ̀hún ń kọ sọ́rọ̀ ìtọ́jú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá ń ṣàìsàn. Ìfẹ̀hónúhàn yìí wáyé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 25 oṣù kẹjọ tá a wà yìí, lẹ́yìn tí ọ̀kan nínú wọn, Akérèdọ́lù Clinton Ayọ̀mídé, ṣàdédé fò ṣánlẹ̀ tó sì kú lójijì. Aláròye gbọ́ pé ọmọkùnrin tó wà nípele karùn-ún ọ̀hún ló déédé ṣubú lulẹ̀ lójijì lásìkò tó wà nínú yàrá ilé àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbé, tí wọ́n sì sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ọ̀hún níbi tó padà kú sí. Ohun tó bí àwọn ẹgbẹ́ rẹ̀ nínú rèé tí wọ́n fi tú jáde, tí wọ́n sì ń fẹ̀hónú hàn lórí ọwọ́ yẹpẹrẹ tí wọ́n láwọn òṣìṣẹ́ ọsibítù náà fi mú ọ̀rọ̀ ìtọ́jú Ayọ̀mídé lásìkò tí wọ́n gbé e lọ sọ́dọ̀ wọn. Ọ̀kan nínú àwọn tínú ń bí ọ̀hún tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ohun tó kọ́kọ́ ya àwọn lẹ́nu ni bí kò ṣe sí iná rárá nígbà tí òun àtàwọn èèyàn kan gbé Ayọ̀mídé dé ọsibítù náà ní nǹkan bíi aago 8:30 alẹ́. Ó ní iná orí fóònù àwọn làwọn ń tàn sí wọn ní gbogbo ìgbà tí wọ́n fi gbé afẹ́fẹ́ gáàsì sí i nímú pẹ̀lú gbogbo ìtọ́jú tí wọ́n fún un kó tó jáde láyé. Akẹ́kọ̀ọ́ yìí ní ohun tó tún bí àwọn nínú nípa ìṣẹ̀lẹ̀ yìí ni bí ọ̀gá àgbà ilé ìwòsàn náà kò ṣe gbà kí wọ́n tọ́jú akẹ́kọ̀ọ́ míì tí wọ́n tún gbé wá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2023 yìí nítorí káàdì ìdánimọ̀ rẹ̀ tí kò mú lọ́wọ́. Ó ní í ṣe lọ̀gá àwọn dókítà ọ̀hún kọ̀ láti tẹ́tí sí ẹ̀bẹ̀ àwọn tí kò sì wo akẹ́kọ̀ọ́ náà lẹ́ẹ̀mejì níbi tó ti ń jẹ ìrora. Ohun tó ní ó bí àwọn nínú rèé tí àwọn fi wá fẹ̀hónú hàn kí ìjọba àtàwọn aráàlú lè lóye ohun tí àwọn ń là kọjá. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí àwọn oníròyìn, alukoro fásitì náà, Ọ̀gbẹ́ni Adégbènrò Adébánjọ, ní Ayọ̀mídé ti kú kí wọ́n tó gbé e dé ilé ìwòsàn tó wà nínú ọgbà iléèwé àwọn. Ó ní nígbà táwọn dókítà ń gbìyànjú àti jí i títí ṣùgbọ́n tí kò jí, wọ́n tún sáré fi ọkọ̀ gbókùú-gbáláàárẹ̀ gbé lọ sí ọsibítù ìjọba ìpínlẹ̀ Ondo tó wà lákùrẹ́. Adébánjọ ní àwọn aláṣẹ fásitì ti ṣèpàdé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aṣáájú àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn sì ti sọ̀rọ̀ pọ̀ lórí bí àlàáfíà yóò ṣe jọba. Adégbènrò ní ikú Ayọ̀mídé ká àwọn èèyàn àti àwọn aláṣẹ fásitì náà lára púpọ̀, ìdí sì nìyí tí àwọn fi ń bá ẹbí àti ojúgbà rẹ̀ kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.